Hey, Awobono.
Hi, Uncle Ibrahim. Thank you for having us.
Hey, Mama Peju. Hey, Bim. Hey, Bimpe. Ah, láti ṣé gbà tó fún ọ lọ́mọ ẹlẹ́kìtì, ṣé nǹkan tó ló fẹ́ máa fọmọ yìí ṣe rè? Sọ̀rọ̀ nígbà tó lọ tọrọ ọmọ ẹlẹ́kìtì, ṣé nǹkan tó ló máa fi ṣe rè?
Ó ti ń ṣe fíìmù, àwọn bàbá ẹ̀ náà rí pọ́n fíìmù ló fẹ́ láti jùlẹ̀.
Hello, Famous.
Hello, sir.
Hey, ah, kí ló ṣe ẹ? O ṣe bí ìyá Péjú.
Hello, sir.
Human.
Say hello.
Hi.
Motherfucker.
Hi, hi.
Hi, wèrè kan. Yóò fam.
Ọlọ́run aláàánú tí fíìmù Lísàbí ìbá máa jáde kọ́ máa kọ́ RIP sẹ́ni kọ̀ọ̀kan. Àdúrà tí mo dẹ̀ ń gbà láti jẹta nìyẹn, kọ́ máa ní ẹ dìde one minute fún Ibrahim Chatta o. Ẹni tó bá wù kó forúkọ ara ẹ̀ sí i. Eléyìí sáré sọ sínú. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ká má fẹsẹ̀ kọ́.
Hello, Ibrahim.
Fash. Fash, go for the
Awo. Say hello.
Please, where are you?
H2O. O up.
Okay, the first set is short now, abi?